Mò ń kọrin Muslim tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni.
Ó ń kọrin?
Bẹ́ẹ̀ ni.
Ṣé orin ò wá, ọ̀nà orin yẹn ò lọ mọ́ ni ló fi mú skit, tàbí èwo ló tà jù ní méjèèjì?
Ọ̀rọ̀ orin yẹn dí pa.
Ó di.
Ó di, ó hang ni. Kódà mi ò tiẹ̀ lè sọ bóyá ó lọ àbí kò lọ. Mo ń kọrin lóòótọ́, mo tún ṣe fídíò. Ọlọ́run, mo ṣe fídíò àgbè fún mákẹ́tà. Bóyá ó hang ni, bóyá ó bend ni,
bóyá ó suspend ni, bóyá wọ́n rí bọ̀lẹ̀ ni.
It's coming, bóyá ó tiẹ̀ jù sẹ́gbẹ̀ẹ́ pílò. Mo tún ṣe advert fúnra mi o.
Á jẹ́ pé ṣé mákẹ́tà tó tà ni ó fa ìkùnsínú tó wà nítorí you are holding something very strong against music.
Ẹ wo, mi tiẹ̀ mọ̀ gbogbo wọn ni. Ah, mi tiẹ̀ fẹ́ sọ̀rọ̀, ẹ ṣáà jọ ṣe rí, mi tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ púpọ̀ lórí orin yẹn, ó tiẹ̀ ń bí mi. Ah, ìyá jẹ mí, mo lọ sí Ọ̀yọ́ láti lọ ṣe location. Wàláì, a lọ sí Ọ̀yọ́, asunbẹ̀ gbogbo ẹ̀fọn lórí pé mo fẹ́ ṣe fídíò. Mo tún ṣe tán, mo ṣe advert, a máa gbé jáde lẹ́nìí, a máa jáde lọ́la, a máa ṣe kíkọ lórí ordinary poster.
Ó dẹ̀ sanwó.
Èmi ni mo ṣe fídíò, èmi mo ṣe audio, èmi mo tún ṣe advert. Mi wá mọ bó ṣe wá jẹ́ o.
Àwọn arómi ààrẹ jẹ.
Kódà ó tiẹ̀ ti wà níbi tó wà o, wọ́n bẹ́ẹ̀ lè gbé jáde, bọ́ọ̀sì gbé jáde.
Ọmọ tó bá gbọ́ téèyàn ní kó ṣe báyìí tó dẹ̀ ń ṣe, ó dandan ni kéèyàn gbọ́ títí ẹ̀ náà. Mo jẹ́ ìyá tó máa ń like láti tu ọmọ nínú, torí pé mo ní kó lọ sílé kéwú, ó lọ sílé kéwú, ó ṣe wòlímọ̀. Mo tún ní kó kàwé, kò tún bà mí lójú jẹ́. Tó dẹ̀ tún bẹ̀rẹ̀ ìyẹn náà nìyẹn, tọ́lọ́run dẹ̀ tún ṣe tí àwọn èèyàn kọ̀ọ̀kan wọn. Torí mo ṣe wà yìí, actress ni mí, iṣẹ́ tíátà ni mò ń ṣe. Ẹnìkan kun ò fi bẹ́ẹ̀ mọ̀ mí, à lọ location, á sì gba àṣà o. Bẹ́ẹ̀ sẹ́nu ìgbà tó bẹ̀rẹ̀ pé à ń ṣe skit yìí, kò síbi tí màá dé, mí lè rìn dáadáa ládùúgbò wa gan pàápàá.
Skit tiẹ̀ yìí.
Kò síbi tí màá dé, ìyá Bàsírá ló ń lọ, ìyá Bàsírá lọ, àwọn ọmọ ọ̀tá wọ́n máa dá mi lọ́nà, wọn láwọn máa gbowó, àwọn máa ṣe gbá, àwọn máa ṣàrò. So ìdùnnú tèmi náà ló jẹ́.
Ètò yìí gàlágà jù, Oyinmomo. Ètò yìí gàlágà jù, Oyinmomo. Ètò yìí mà gàlágà jù, Oyinmomo. Àgbàṣà ti ṣẹlẹ̀ wá lárugẹ, Oyinmomo. Ètò tó gbayì tó tún lárinrin, Oyinmomo. Oyinmomo, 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 Oyinmomo. Oyinmomo.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa Oyinmomo náà lètò, ètò ní Oyinmomo. Ní gbogbo ibi tẹ́tí láǹfààní láti máa wò wá, yálà lórí ẹ̀rọ alágbèéká, ìyẹn tẹlifóònù, tàbí lórí amóhùnmáwòrán, mo kí yín wípé ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Ètò wa ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ nígbà tí mo dé wá bá yín lálejò lénìí, mo ní àlejò tí mo gbé wá fún wa yìí o, gbẹ̀gẹ̀dẹ̀ àgbìnà jẹ́rẹ́ àwọn mọ́ mi kọ́dà téèyàn bá ń pe nígbà mi wá ní à mọ́mí yàtọ̀ sí mother, àwọn kan á ní mọ́mísí ṣe ráwọn ilé mọ́ìmí ni ibi tẹ́ bá ti mú yẹn ẹ fi hàn síbẹ̀. Lórí ètò lẹ́ni àwọn adẹ́rìn pòṣónú ṣẹ̀wọ̀n ní gbogbo àwọn ọgbà kan, a máa ń béèrè lọ́wọ́ ara wa pé kí tiẹ̀ ní essence tá a fi ń gbélé ayé, kí ni nǹkan tá à ń ṣe nílé ayé, àti pé kí ni nǹkan tí ayé gan máa ń fún wa. Lẹ́ni skit maker ni wọ́n. Mo mọ̀ wípé ó máa ní bí ó ṣe di pé ìyá àgbàlagbà náà ṣe ẹ̀wọ̀n kan púpọ̀ nínú wa, ẹ̀fẹ̀ la máa ń fa àwọn òbí wa ṣe. Àní ẹ̀mọ́ mi ẹ̀kọ́ jókòó, ẹ̀yin sọ báyìí, kémi sọ báyìí, tẹ́mi bá sọ báyìí, ẹ̀yin máa sọ báyìí, á dẹ̀ dùn. Ẹ̀yin èèyàn wa, láì dé ìnà pẹ́nu, ẹ jẹ́ kí n ṣe àfihàn àlejò mi fún yín, ìyẹn Bàsírá Alákọ àti mọ́ìmí mọ́mì Bàsírá ní èsì mọ́ìmí ọ̀nà wọn jìn. Ẹ káàbọ̀ sórí ètò wa mà Bàsírá, ẹ̀ lẹ́sẹ̀ wa dáadáa.
A dúpẹ́ o.
Ẹ ní fi mọ́ìmí kí wa, ẹ kọ́kọ́ bá mi káwọn ará ilé náà kó tó ẹ̀ tó di pé a tẹ̀síwájú.
Ẹ̀yin aráalé, mo kí yín o, ẹ ṣé o.
Ẹ̀yin aráalé, èmi Bàsírá Alákọ ni mo ti gbé mọ́ìmí wá báyìí wá báyìí, kẹ́ máa rí wọn báyìí. Mọ́ìmí ló jókòó tì yín báyìí. Èmi Bàsírá Alákọ òun ni mò ń kí n ṣá báyìí dáadáa, ṣàlàáfíà lẹ wà o.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ máa fẹ́ mú ìbéèrè mi yìí, á fẹ́ ọ̀nà méjì ló máa pín sí, àmọ́ ìbéèrè kan ni. Mo mọ̀ wípé Bàsírá yàtọ̀ sí mọ́ìmí, mọ́ìmí náà yàtọ̀ sí Bàsírá, àmọ́ ibo lẹ ti jọ jókòó, tẹ ti jọ jíròrò tó fi di nǹkan tí gbogbo wa ń wò lórí ẹ̀rọ alátagbà báyìí?
Ẹ jẹ́ ká kọ́kọ́ dúpẹ́ fọlọ́run náà.
Alhamdulilayi.
N tó ṣẹlẹ̀ ni pé gbogbo nǹkan ó yé Ọlọ́run, torí àkànmọ́ fi ń ṣeré ni. Tó bá ti wá bá mi níbi tí mo ti ń ta wóróbo mi, ní mọ́ìmí ẹ ṣe báyìí, mọ́ìmí ẹ mú wá kún fi mí lẹ́jọ́ jàre. Ó ti tó bí ọdún 2 bẹ̀tì ní ọdún yìí la ṣẹ̀ wá ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ ṣá.
Tẹ̀tí máa ó ti tó bí ọdún 2 tẹ̀tí bẹ̀rẹ̀.
Ẹ tó ti bẹ̀rẹ̀ tó mú máa ń ṣe tí omi ìgbà míì mi ní dá lóhùn. Àní ẹ wá ṣe bá mi wò dákun fi mí lẹ̀ jàre. So ìgbà tí mo sábà rí i pé Jẹ́ kí n dùn ún nínú. Tí ì bá bá a ṣe bẹ́ẹ̀, a máa bínú, a máa ṣe bákan. Èmi náà wá ń tó bá ti ní ká ṣe báyìí, èmi náà bá a ṣe bẹ́ẹ̀.
Èyí ṣáà ń play along tí yín. Basira, báwo ló ṣe rí lọ́dọ̀ tí yín?
Lákọ̀ọ́kọ́, orúkọ mi ni Ganiat Ahmed, tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Basira Alákọ̀. Ẹ ṣe rí, nígbà tí mo wà ní school, tí bá ní holiday bẹ́ẹ̀, mo máa ń wálé, màá ní àwọn ìmọ̀ ẹ jẹ́ ká jọ ṣe skit yìí papọ̀. Àwọn máa ní wo fi mí sílẹ̀, mo ò ṣe bọ́ mo really ṣe understand mi constant ń gbà yẹn. So mo yẹ wá ṣe tán tí mi graduate, mo wá process àwọn NYSC mẹ́mọ̀ ká máa wà nílé fúngbà díẹ̀.
Okay.
So ìgbà yẹn mo ṣe wá wà nílé, mo ṣe wá ráyè, and it is this year, ọdún yìí ni mò ń bá yín sọ, òun náà ní ajá bẹ̀rẹ̀ àwọn constant constant.
Díẹ̀ bẹ́ẹ̀ ni.
Mo rẹ̀ rí pé àwọn èèyàn ń turn up, like wọ́n like ẹ̀. Mo ṣe ní à bẹ́ẹ̀ ni mo ṣe ní a máa continue láti máa ṣe kinní yìí o.
Ẹ̀ reviews.
Àwọn òde sí lórí TikTok, wọn mọ̀ bóyá review àbá review, àṣà ń ṣe lọ àwọn náà. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣá.
Àmọ́ ẹ jẹ́ ká mú láti bí view yẹn, ṣé view dowó àbí view lásán ni?
Ah, ó depend, ẹ mọ̀ pé oríṣiríṣi application ló wà.
Ẹ má tún gbé mi lọ bí tí mi mọ̀ lórí eléyìí tájọ́ ń sọ yìí, ẹ má fò depend sí views tẹ́ ẹ níyì, ṣó dowó àbí?
Okay. Ẹ ó ti ń dowó kan náà, túbọ̀ jẹ́ kó jù bẹ́ẹ̀ lọ ni. Bẹ́ẹ̀ ni.
A jẹ́ pé ẹ ti ń ra advert, àwọn èèyàn ń pè yín.
Ah, bẹ́ẹ̀ ni, àwọn èèyàn ń pè mí o.
Ẹ lẹ́ lọ school, kí lẹ kọ́, àti pé kí ló dé tẹ́ ẹ fi nǹkan tẹ́ ẹ kọ́ nílé ìwé, kí ló dé tẹ́ ẹ fi ṣiṣẹ́ ṣe àbí tẹ́ ẹ wáṣẹ́?
Bẹ́ẹ̀ ni. Actually, mo kọ́ṣẹ́ hairdresser ìgbà tí mo lọ sí school, tí mo wà secondary school. Mo dẹ̀ tún ìgbà tí mo wà ní school, business administration ni mo read. But èmi kàn ṣe kinní like fun ni mo fi ń ṣeré, like pé bẹ́ẹ̀ ni, mo fi ń catch cruise.
Ẹ fi catch cruise.
Àwọn aráalé wa tí bá ń ṣe gan máa ń rẹ́rìn ni pé, ah, wo Gani á tún wá máa ṣe nǹkan tó ń ṣe lọ́ka tún rẹ́rìn, èrò máa pọ̀, wọ́n máa rẹ́rìn, bọ̀ àwọn yẹn ò kì í hàn tiwọn. So mo kàn fi ń ṣeré ń tèmi ni o. Mo ṣe wá rí i pé, ah, nǹkan tí mo fi ń ṣeré yìí, ó dẹ̀ ní 1 million view, ó ní 2 million view. Mo ṣe kúkú take it serious nìyẹn pé ó dà pé ọ̀nà lélẹ̀. But before that time, pé nǹkan tí mò ń ṣe nípa media, social media yìí, mò ń kọrin Muslim tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni.
Ó ń kọrin.
Bẹ́ẹ̀ ni.
Ṣé orin ò wá, ọ̀nà orin yẹn ò lọ mọ́ ni ló fi mú skit, àbí èwo ló tà jù ní méjèèjì?
Ọ̀rọ̀ orin yẹn dípa.
Ó di.
Ó di, ó hang ni. Kódà mi ò tiẹ̀ lè sọ bóyá ó lọ àbí kò lọ. Mo ń kọrin lóòótọ́, mo tún ṣe fídíò.
Wow.
Ọlọ́run, mo ṣe fídíò àgbè fún mákẹ́tà. Bóyá ó hang ni, bóyá ó bend ni, bóyá ó tiẹ̀ is coming, bóyá ó tiẹ̀ jù sẹ́gbẹ̀ẹ́ pílò.
Bóyá suspend ni, bóyá wọ́n rí bọ̀lẹ̀ ni.
Wọ́n mo tún ṣe advert fúnra mi fúnra mi o.
Káwọn èèyàn wá nílé tí ẹ lè mọ̀ pé lóòótọ́ ní nǹkan tẹ́ ẹ mọ̀. Ẹlòmíà ní irú àwa báyìí, inú bathroom láti máa kọrin, tí bá kọrin fún yín, mo ń kọ nonsense, àmọ́ nínú bathroom wa ni ibo lẹ́yìn tí ń kọrin ṣàlè tí ẹ gbọ́ ohùn orin yẹn.
Orin inú ah, ẹ lè gbọ́ òbí ẹ̀wà George bí ahùn mi ò sì dùn lọ ṣe gbé jáde ni àti ẹ̀mọ́ kókó báyìí. Kí wàá ní kí wàá kọ báyìí o.
Ẹ kò compose nǹkan kan.
Àti momi tútù ohun yẹn gan ti lọ. Ẹ jẹ́ kí n kọ ilé iná, ilé ìfẹ́. Ayé lọjà, ayé lọjà o, ayé lọ ọ̀run nílé kó wá gbogbo wa. Ayé lọ ẹni ṣeré kó múra síre. Ayé lọ ẹni ṣèkà kó jáwọ́ níbẹ̀ o.
Ayé lọ́jà,
Ayé àtòrí àtìkà ikán kì í gbé.
ayé lọ́jà o, ayé lọ́jà o,
Ẹ̀san á ké dandan mà nìyẹn. Ayé lọ.
ayé lọ́jà o.
So àṣà àmọ́ àwọn akọni mọ́ra wọn mọ́ra wọn bẹ́yìn, àwọn tó ti ṣáà tó ti lọ tipẹ́tipẹ́.
Tó ti lọ, tó ti change address.
Àwọn akọni tó ti change location fún yàn.
Bí àwọn akọrin ọ̀run. Ó dà, ẹ jẹ́ ká wò kó tó akọni.
Àwọn akọni, akọni, àwọn akọni tán ti lo ìgbà, ẹni tó ṣe dáadáa nínú wọn, ẹni tó ṣe ìwà tí ò dáa, nǹkan tó ń try láti sọ.
Ok. O mo rò bó láwọn akọrin, mo ní bóyá àwọn ẹgbẹ́ akọrin ọ̀run.
Ẹ like orin kíkọ, bẹ́ẹ̀ náà lẹ́lẹ́ ń kọrin inú bedroom.
Èmi ń kọ mo ń kọ anything tó máa sọ ní di dòrè mi fasọlá tí dó máa mú látòkè báyìí máa kọ́ délẹ̀.
Ah, ẹ̀ ń kọ yátì. Kò ń ṣe irú orin tèmi ń sọ lẹ́yìn sọ, èmi ti mind mi ti lọ fà o.
Ibi tẹ́ ẹ gbé mi lọ yẹn mi ò sí ń bẹ, ẹ̀yin nìkan ẹ dárìnrìn yín. Ẹ̀yin ẹ̀yàn lórí ètò Oyinmomo, ẹ jẹ́ ká dé ilé agbára, à ń padà bọ̀.
Ok, kò sí wàhálà.
Basira Alákọ̀ àti Mọ́ìmí wọ́n sì wà ń kalẹ̀, ẹ máa bá wa kálọ.
Ẹ bá wa ká lọ ò ká jọ gbádùn ètò yìí.
Oh yeah, Light King, mo ti wọlé, mo ti débẹ̀. Now see I got Oyinmomo, baby. Every early momo, she wanna give it to me. Wo ma kofa koba koba, oh baby. I just wanna let you know I put it on reverse. Wo mo fẹ́ kó mọ Oyinmomo on your TV. I make you scream, yeah. I say you happy, yeah. And this is what I'm trying to do. I make you know this Oyinmomo, early mama. I'll give it to you, baby. Call me your mama or your dada, baby, because I'm gonna be too for you. What's up? I'm too cool for you. On time.
Ẹ bá wa ká lọ ò ká jọ gbádùn ètò yìí.
Ẹ Káàbọ̀ padà sórí ètò wa. Fún gbogbo ẹ̀yin tí ẹ ṣẹ̀ darapọ̀ mọ́ wa àti ìlọ jìnnà, Basira Alákọ̀ àti Mọ́ìmí la gbà lálejò lórí ètò lọ́sẹ̀ yìí. Ẹ bá mi wá nǹkan fìdílé tẹ́ ẹ bá ṣẹ̀ dé ni o, a ṣì ń tẹ̀síwájú. Ẹ̀yin èèyàn wa, Basira Alákọ̀ àti yẹ, gẹ́gẹ́ bí mo ṣe sọ, púpọ̀ nínú àwọn ìyá wa lóòótọ́, tẹ́ bá pè wọ́n sírò nǹkan báyìí, a máa wò pé kí ni ẹ̀yin ọmọdé ìsìn, gbogbo nǹkan léré. Báwo ló ṣe rí lára yín, mọ́mì, nígbà tí Basira bẹ̀rẹ̀ sí ní pè yín sí skit making àti pé nígbà tí ẹ bẹ̀rẹ̀ sí ní rówó ń bẹ̀?
Ẹ ṣé olóòtú, ó dùn mọ́ mi gan nítorí pé ọmọ tó bá gbọ́ téèyàn ní kó ṣe báyìí tó dẹ̀ ń ṣe, ó dandan ni kéèyàn gbọ́ títí ẹ̀ náà. Mo jẹ́ ìyá tó máa ń like láti dùn ọmọ nínú, torí pé mo ní kó lọ sílé kéwú, ó lọ sílé kéwú, ó ṣe wòlímọ̀. Mo tún ní kó kàwé, kò tún bà mí lójú jẹ́. Tó dẹ̀ tún bẹ̀rẹ̀ ìyẹn náà nìyẹn, tọ́lọ́run dẹ̀ tún ṣe tí àwọn èèyàn kọ̀ọ̀kan wọn àtòrí mo ṣe wà yìí, actress ni mí, iṣẹ́ tíátà ni mò ń ṣe. Ẹnìkan kun ò fi bẹ́ẹ̀ mọ̀ mí, à lọ location, á ṣe gbá àṣà o bẹ́ẹ̀ sẹ́nu ìgbà tó bẹ̀rẹ̀ pé à ń ṣe skit yìí, kò síbi tí màá dé, mí lè rìn dáadáa ládùúgbò wa gan pàápàá.
Skit tiẹ̀ yìí.
Kò síbi tí màá dé, ìyá Bàsírá ló ń lọ, ìyá Bàsírá lọ, àwọn ọmọ ọ̀tá wọ́n máa dá mi lọ́nà, wọn láwọn máa gbowó, àwọn máa ṣe gbá, àwọn máa ṣàwò. So ìdùnnú tèmi náà ló jẹ́.
Èmi tiẹ̀ like koríta tẹ́ ẹ sún mi dé yẹn gẹ́gẹ́ bí actress, torí èmi náà ti gbọ́ tẹ́lẹ̀, ó wà nú àwọn ìbéèrè mi pé ṣé ẹ wá ẹ fi iṣẹ́ yìí sílẹ̀ pátápátá ni, àbí kí ni àṣẹ kí n rí yín bẹ́ẹ̀, bóyá yín lẹ̀ kí n lọ location tó bá pè yín, ẹni tí ò bá dẹ̀ kí n tó bá ń pè tí ò bá ń dáhùn, wọn á fi ilẹ̀ ni. Báwo láàárín yẹn ṣe jẹ́?
Mo máa ń lọ sí location, Ọlọ́run ò tí ì gbéyàn jáde, tọ́lọ́run ìbá tí ì ṣetán láti gbéyàn jáde, kò tí ì gbéyàn jáde nìyẹn, torí pé Ọlọ́run ní látara ọmọ làwọn ayé ti máa mọ̀ mí. Mo máa ń lọ sí location dáadáa, mo dẹ̀ máa act dáadáa.
Ẹ dẹ̀ dá sáwọn PM bí àwọn Daniel, ẹ dá sí wọn. Tẹ́ ẹ bá dá sí wọn, wọn ní pè yín ni o. Tọ́ daddy nǹkan, mo mọ̀ wípé ọmọ onílé ìyá kó má nílé bàbá nígbà tí ó ṣe pé ó jábọ́ láti ibì kan. Ipa wo ni daddy ń kó nínú gbogbo ọ̀rọ̀ yìí, àti pé ṣáwọn náà fọwọ́ sí?
Wọ́n fọwọ́ sí o, wọ́n fọwọ́ sí. Ìgbà tí mo kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ actress náà, wọ́n fẹ́ gbà pé àwọn ò gbà o, àwọn onítìátà wọ́n máa gbà ìyàwó lọ́wọ́ èèyàn ni wọ́n máa ṣe gbá, wọ́n máa ṣàwó. Bẹ́ẹ̀ tìgbà tí Ọlọ́run dẹ̀ kó sí nínú àwọn tí mo mọ̀ pé ó lè gbọ́rọ̀ sílẹ̀, tí mo dẹ̀ ṣàlàyé fún wọn, tán dẹ̀ ti mọ̀ rin ẹsẹ̀ mi tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹ kì í ṣe onírìnkùnrin.
Wọ́n fọwọ́ sí i, wọ́n fẹsẹ̀ sí i. Ìgbà tẹ́lẹ̀ yìí náà dẹ̀ dé, inú wọn dùn, wọ́n ń ṣàdúrà fún wa ṣá pé lágbára Ọlọ́run, gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé wọ́n máa mọ̀ wá sí ti dáadáa.
Ó dà. Ẹ Basira, nígbà tí o bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, o ti láwọn colleagues lẹ́nu iṣẹ́ skit tẹ́jọ́ ń ṣe. Kí ni ìbáṣepọ̀ yín? You have colleagues that are skit makers. Do you relate with them? Ṣe máa bá wọn ṣe? Ṣé wọn àwọn náà ń pè wọ́n náà ṣe skit pé ok, Basira wá bẹ́ẹ̀ mi náà ṣe nu skit yìí o, tí wọ́n náà á pè wọ́n? Báwo lẹ ṣe cordial sí?
Ẹ bẹ́ẹ̀ ni, ṣe ìgbà tí mo bẹ̀rẹ̀ skit yìí, mo sọ fún yín, all of a sudden ló kọ̀ bẹ̀rẹ̀ sí ní lọ. So kì í ṣe pé mo kúkú mọ̀ nípa comedy tẹ́lẹ̀, mi kì í lọ any meeting, mi kì í ṣe nǹkan kan. So bóyá wá rí bẹ́ẹ̀, mo ti wá ń contact àwọn èèyàn, àwọn èèyàn náà ń DM mi pé, "I want to work with you." Àwọn èèyàn tèmi náà dẹ̀ yí pà pé èmi náà fẹ́ bá ṣiṣẹ́, mò ń DM wọn. So very soon àtúnjọ máa ṣiṣẹ́ pọ̀ náà ni, but a ṣì ń try láti get in touch pẹ̀lú ra wa.
Tí burújí yẹn bá wá dé tán nídìí skit, ṣó ṣì máa padà sídìí orin kíkọ?
Ẹ
Òun lọmọ.
Kò possible.
Kí ló dé?
Ah, mi tiẹ̀ lóhùn mọ́, mi tiẹ̀, èmi ti mọ omi tútù lọ. Àwa ti change nìyẹn.
Ẹ ti gbé yẹn lẹ̀.
Àti Àti mi tiẹ̀ kọrin, mi tiẹ̀ mọ orin kọ mọ́, mi lè compose mọ́.
Ẹ ti sún síwájú. Á jẹ́ pé iṣẹ́ wọn ẹlòmíì àtẹ̀sí máa fi idea sí díẹ̀díẹ̀ pé bóyá tí àyè bá wà. Ṣé nǹkan tó ṣẹlẹ̀ yẹn, nǹkan ìbànújẹ́ ló dàbí pé mò ń rí tó jẹ́ kò wọ́n ẹ kó máa rántí ẹ̀?
In fact, TikTok tí mo bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn fídíò yẹn, mo ń jà láti ṣe láti gain follower, bí a ti bá tẹ̀ rí bí 10K, màá fi máa promote orin mi lọ. So nǹkan tí mò ń try láti ṣe, skit tí mò ń ṣe ni àwọn TikTok tí mò ń ṣe, torí mo rí pé àwọn kan máa ń dà pé wọ́n máa ń lọ lórí àwọn social media yẹn dáadáa.
Dáadáa.
So mo dẹ̀ yẹn ń ṣe, ah, mi dẹ̀ rí i pé ìgbà míì èmi máa ń tètè bínú, máa ń tètè pé tí kìíní ti bá ń ṣe yìí Ẹ̀hẹ́n, ẹ̀ ti gẹ̀tẹ̀ tí mò ń ṣe yìí rà pé lè yóò fẹ́ work o.
Nǹkan máa tètè sú ẹ.
Ọdún yẹn mo post náà ni mo bá ń rí àwọn 00 view, mo ní, ah, mọ́ èmi, ẹ jẹ́ ká tún ṣe kíní. Mo ṣe gbé kíní dání nìyẹn. Gbà tí máa jí, mo ipa kíní tún ti lọ. So èmi ní kí n máa ṣe kíní ẹ̀ tẹ́lẹ̀ láti fi promote orin mi ni. Mo á rí i pé, ah, ibi lèmi ń gbà, ibi lọ́lọ́run fẹ́. Ah, kó ní kálukú.
Ọ̀tọ̀ọ̀tọ̀ dẹ̀ lọ́rọ̀.
Ah, ọ̀tọ̀ọ̀tọ̀ ni o.
Sunkún ara ẹ kí n sunkún ara mi ni.
Orin gan ò favour mi báyìí.
Á jẹ́ pé ṣé marketer tó tà ni ó fa ìkùnsínú tó wà nítorí you are holding something very strong against music.
Ẹ wo, mi tiẹ̀ mọ̀, gbogbo wọn ni. Ah, mi tiẹ̀ fẹ́ sọ̀rọ̀, ẹ ṣáà jọ ṣe rí, mi tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ púpọ̀ lórí orin yẹn, ó tiẹ̀ ń bí mi. Ah, ìyá jẹ mí, mo lọ sí Ọ̀yọ́ láti lọ ṣe location. Wàláì, a lọ sí Ọ̀yọ́, asunbẹ̀ gbogbo ẹ̀fọn lórí pé mo fẹ́ ṣe fídíò, mo tún ṣe tán, mo ṣe advert, a máa gbé jáde lénìí, a máa jáde lọ́la, a máa ṣe kíkọ lórí ordinary poster.
Ó dẹ̀ sanwó.
Èmi ni mo ṣe fídíò, èmi mo ṣe audio, èmi mo tún ṣe advert. Mi wá mọ bó ṣe wá jẹ́ o.
Àwa rómi ààrẹ jẹ.
Kódà ó tiẹ̀ ti wà níbi tó wà o, wọ́n bẹ́ẹ̀ lè gbé jáde, bọ́ọ̀sì gbé jáde.
Ẹ wo, ẹ̀yin èèyàn wa, I'm sure that if you can relate, tẹ́ bá lè máa tọ̀ bí Basira ṣe ń sọ yẹn, ẹ máa mọ̀ pé ibi tó ti ń dùn gangan níbi ọ̀rọ̀ orin yẹn. Àmọ́ mo gbà ládùúrà pé Ọlọ́run á fi skit rọ́pò nǹkan tó ti sọnù nínú orin.
Àmín o.
Ó dẹ̀ ti iṣẹ́ yẹn dẹ̀ ti ń lọ síwájú. Ṣé ẹ wá máa ń ṣe stand up comedy, bóyá tó bá pè yín papọ̀ sórí stage, àwọn comedy shows bí àwọn tó kù náà ṣe ń ṣe, ṣé ẹ ti bẹ̀rẹ̀, àbí tẹ́ bá rí èèyàn kan tàbí méjì tó fẹ́ pè yín, ẹ lè ṣe?
Bẹ́ẹ̀ni.
Ta ló fẹ́ gbà nù yín?
Ẹ jẹ́ kí mi gbà.
Torí wọ́n ló kó màmá sí.
Ẹ jẹ́ n gbà, mi fẹ́ kẹ́ kọ́ stress ara wọn. So màmá náà bó ṣe jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, actress ni wọ́n. So a lot of people máa ń bè lọ́wọ́ mi, ah, ó fi lè máa heart bẹ́yẹn, ah, ó ti máa jẹ́ actress mi ní dẹ́lò mi lò máa ní, ah, ìkan tẹ́yìn tẹ guess yẹn ó dà pé right. So tá bá ti ní show bí a bí pé any MC àbí stand up comedy, anything la lè ṣe. So àtijọ́ mọ́ ara wa, we can do anything. So but right now, àti mo rò bí àti ìdúró lórí show kankan. Show tí mo rò bí mo dúró lé lórí òun nígbà tí mò ń kọrin fún àwọn èèyàn ní show, but Ọlọ́run ti ṣe ń jẹ show tá a máa ṣe ń tà, a máa pààyàn lẹ́rìn, ẹ̀rín ló dá lára.
Ẹ̀rín ló dá lára, torí téèyàn bá tiẹ̀ wọ̀rọ̀ Nàìjíríà wa yìí, kéèyàn máa rẹ́rìn ni.
Ah, ẹ̀rín ni kàkàkàkàkà.
Kéékèèkéèké. Ẹ ní gbogbo ibi tẹ bá ti ń wò wá, irú iṣẹ́ wo gan lẹ́yìn ń ṣe tẹ máa dé koríta kan tẹ máa wò pé oṣù mi ṣọ́nà ṣẹ́ yẹn gan tiẹ̀ ẹ̀jọ́ náà yín tẹ́lẹ̀ láti ilẹ̀, ṣẹ́ tiẹ̀ béèrè sí, ṣẹ́ tiẹ̀ wádìí? Nígbà míì we will take out the spiritual angle, a máa fi physical angle sí. Ẹlòmíì gan iṣẹ́ tó fẹ́ ṣe kò ready fún, kò ní strength irú iṣẹ́ yẹn. Kò dìgbà tó bá ní kó wá gbé pọ́npọ́n, tó bá ní kó wá kọrin àbí kó wá gbábọ̀, ṣó lẹ́mìí rìhásà èyí ṣe pé bóyá ayé ń báyàn fínra àbí nǹkan kan. Àmọ́ gbogbo iṣẹ́ téèyàn bá fẹ́ ṣe, èèyàn àkọ́kọ́ wo ìlànà ẹ̀ pé ṣé èmi gan, ṣé mo ready láti tọ̀ láti jẹ́ kí iṣẹ́ yẹn mọ̀ mí bẹ́mi náà ṣe mọ̀. Mọ́ èmi àti Basira kẹ́ tó lọ lé ní a máa tiẹ̀ gba nǹkan díẹ̀ lẹ̀, torí àwọn èèyàn máa wò pé bóyá wọ́n ti máa ń ṣe rìhásà tẹ́lẹ̀, wọ́n á ti máa rìhásà ọdún kan, ọdún 2, ọdún 3. Èmi dẹ̀ máa sọ fáwọn èèyàn gbégbá mi pé spontaneously pé kíní yẹn á kọ́ gbé ẹ̀wọ̀ wá kọ́ ni, ah, mọ́ èmi ẹ jẹ́ ká sáré ṣe kíní. Mọ́mí náà lè ní mo mọ̀ pé aláwọn ọjọ́ tẹ̀yìn náà láì dí àpé Basira ò dẹ̀ jẹ́ ká ṣe báyìí, ò dẹ̀ tún jẹ́ ká fèlè yìí sí. Àmọ́ kó tó di pé a lọ pátápátá, ẹ jẹ́ kẹtẹ́, ẹ jẹ́ ká wo mọ́ èmi àti Basira, ẹ jẹ́ Kẹ́mi wò live. Ó ṣáà ti ní ẹ̀rín ni ká máa rí nsìn, tàbá ti rẹ́rìn tá a jẹ gbèsè. Ẹ jẹ́ fún yín ní 1 minute péré.
Ká fi ronú sí àbí ká fi ṣe kí ni?
Ẹ ṣẹ̀ fẹ́ fi 1 minute ronú jẹ́ òlẹ̀ wá fẹ́ ṣe drama.
Mọ́ì mi, kí lẹ mọ̀ tó máa ń ní oyin tó máa ń ní adùn nínú?
Ah! Nǹkan tó máa ń lóyin tó máa ń ládùn pọ̀, àmọ́ nǹkan ẹyọ kan òun ló ládùn jù tí gbogbo ayé sì mọ̀.
Bẹ́ẹ̀ni. Kí ni ẹ̀?
Ah! Adùnmọ́dẹ̀ẹ̀kẹ́ ni.
Mọ́ì mi, ẹ ti corrupt o.
Kí ni? Ah!
Mo ti padà bà yín jẹ́.
Kò sí ta ló lè sọ wípé kọ́lọ̀ ń yọ irú ẹ̀ lọ́kàn ní ìgbésí ayé tóun? Kò sí ẹni tó lè nàka, àtọkùnrin àtobìnrin, kò sẹ́ni tó lè nàka pé nǹkan yìí o kọ́lọ̀ ń yọ kúrò lọ́rọ̀ òun. Ẹni ó bá lè sọ kó sọ ká gbọ́.
Ṣe rí oyin tèmi ń sọ, mind tiyín ti lọ fà o, èmi ti ó lè ń tèmi. Oyin tèmi ń sọ òun ni oyin mọ́mọ́ lètò, ètò lóyin mọ́mọ́.
Ẹ̀rọ lọ.
Ètò irọ́ orí ètò oyin mọ́mọ́ lèmi ń sọ, mind tiyín ti lọ fà.
Oyin mọmọ náà ní.
Olóòtú, oyin lèmi ń sọ o, oyin mọ́mọ́ lètò.
Àwa mọ nǹkan tí mọ́mí sàn.
Ẹ
Adùn máma dẹ̀kẹ́ o, yálùmọ́ yálùmọ́, ṣì
ah
Adùn mọ́mọdé ẹ̀kẹ́ òòyà.
máma ẹ oyè yálùmọ́ yálùmọ́.
Oyin mọmọ, oyin mọmọ, oyin mọmọ ní
ah
Adùn máma
tá à ń sọ
ẹ
dẹ̀kẹ́ o, yálùmọ́ yálùmọ́.
oyin mọmọ.
Àwa kan ti gbé ẹ lọ bí tó mọ̀.
ah, ẹ̀yin méjèèjì lẹ́jọ́ wà á dì same thing, èmi ti holy tèmi.
Mọ́mí ẹ chop náà kù jàre, àjọṣe ní pàrípàṣù ẹgbàá náà kò gbà. Mọ́mí gan wà nù ayé wọn pọ̀ síbẹ̀ gidi gan. Mọ́mí, ọ̀dọ̀ yín ni eléyìí wá kángun sí ká fi ṣe àṣekágbá ètò. Àwọn ọmọ yín tó kù, nǹkan tọ́lọ́run jogún fún yín lẹ́yìn Basira, mo mọ̀ wípé kò ṣóhun púpọ̀ lọ́wọ́ yín, àti pé báwo ni ẹ ṣe ń ráyè gan fún ẹbí àti iṣẹ́ ti yín gẹ́gẹ́ bí business person, ẹni ẹ̀ ń ṣòwò káràkátà ní kéékèèké, báwo lẹ ṣe ń ráyè tí dáàdì náà tún béèrè pé adùn máma dẹ́ẹ̀kẹ́ o, yálùmọ́ ya ṣe yá yìí wọ́n máa fi yín lẹ́sẹ̀ ṣì máa bí ìbejì.
Ah, dáadáa. Ṣe rí gbogbo nǹkan téèyàn bá sà ń ṣe sá, Kó má jẹ́ kí àdúrà yọ kúrò ńbẹ̀. Tọ́lọ́run bá gbàdúrà èèyàn, gbogbo tẹ́ ẹ̀ bá ń sọ ọkọ yín máa gbọ́. Gbogbo tẹ́ ẹ̀ bá ń sọ àwọn ọmọ yín máa gbọ́. Àwọn onìkan náà lobìnrin tí mo ní. So ọkùnrin làwọn tó kù.
Tó kù.
Gbogbo wọn dẹ̀ fọwọ́ sí i, wọ́n dẹ̀ ń gbọ́rọ̀ sí mi lẹ́nu. Èmi náà ń gbọ́rọ̀ sí wọn lẹ́nu. So kò sí problem rárá.
Tó ní àkótán, ẹ bá mi fún àwọn tí wọ́n ń wò wá, ẹ bá mi fún wọn ní ọ̀rọ̀ ìyànjú. Mo mọ̀ pé àwọn òbí kan ṣì ń ṣorí kunkun pé bóyá káwọn ọmọ wọn má ṣe irú iṣẹ́ yìí. Mo dẹ̀ mọ̀ wípé àwọn ọmọ kan náà fẹ́ fi àwọn òbí wọn sínú iṣẹ́ yìí báyìí pé ah, daddy mi dẹ̀ good o, mummy mi dẹ̀ good o. Ẹ bá mi fún wọn ní ọ̀rọ̀ ìyànjú káfí kásẹ̀ ètò nílẹ̀.
Ọ̀rọ̀ ìyànjú tí mo fẹ́ fún ẹ̀yin òbí ni wípé gbogbo wa la máa jèrè ọmọ lágbára Ọlọ́run.
Àmín.
Nǹkan tọ́mọ yín bá fẹ́ ṣe, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ràn án lọ́wọ́, ẹ tì í lẹ́yìn. Tí ò bá ti ṣe nǹkan tó lòdì sófin, ẹ ràn án lọ́wọ́. Ọlọ́run bá ràn gbogbo wa lọ́wọ́, gbogbo wa la dẹ̀ máa jèrè ọmọ lágbára Ọlọ́run.
Àmín.
Àní fọwọ́ wa, àní fi gbọ́mọ sí i. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ ń fi ọwọ́ bàpò tẹ́ ẹ̀ ra data tẹ́ ẹ̀ fi ń wò wá, ẹ̀ ní fọwọ́ yẹn gbọ́mọ sí o,
Àmín.
Àmín.
ẹ̀ ní fọwọ́ yẹn sìnkú ọmọ láéláé.
Àmín.
Ọ̀làlá haúlà ọ̀làkùwátà ilá bìlà àlìyà.
Wàlá kúwátà ìlàbílà ilé azì.
Ẹ ṣé gan-an ni.
Wọ́n ṣe bèbí.
Ó kọ̀ sẹ́ẹ̀.
Basira àfà bọ̀bọ̀ ńkọ́?
Ta ni?
Bọ̀bọ̀.
Bọ̀bọ̀.
Aláṣẹ àti olùdarí iléeṣẹ́ yìí.
Wọ́n ní ká máa kí ọ wà.
Wọ́n wà.
Torí irun yín báyìí là ṣe mú wọn wá.
Mọ́mí iṣẹ́ ti mọ̀ wọ́n.
Ojú yín ó gún régé. Kẹ máa lọ gba bọ̀bọ̀.
Kí ló dé? Kí la gbé kí lẹ jù? Agbé blọọkì ẹ jọrẹ.
Ẹ bá wa ká lọ ò ká jọ gbádùn ètò yìí.
Ẹ̀yin èèyàn wa lórí ètò Oyinmomo, bẹ́ẹ̀ ni ó dùn ní ká jẹran pẹ́ lẹ́nu, mo máa ń sọ, àmọ́ tó máa béèrè kò ní jẹ́ béèrè. Ikùn gan tí ń dúró de yín tó wà nínú ẹnu yẹn. Ìyẹn ni wípé now that day is getting over, kò tí ì over tán. Mami àti bọ́ ẹ̀ Basira, mi ò tí ì gba orúkọ yín, mo mọ̀ pé mọ́ìmí mọ́ìmí mọ́ìmí, ẹ máa dárúkọ yín fún àwọn èèyàn wa. Then Basira, ó ti sọ pé Gàníyà lórúkọ tìyẹ. Ibo ni Basira ti wọlé? Torí púpọ̀ nínú àwọn èèyàn máa ń rò pé tó bá jẹ́ orúkọ àbísọ wọn, bóyá ìnagijẹ á jẹ́ nǹkan míì. So ìyẹn la fi máa ká ẹsẹ̀ ètò nílẹ̀. Ẹ jẹ́ kí kọ́kọ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ mọ́mì.
Orúkọ tèmi ni Mrs. Sifau Bọ́lájókòó Ahmed.
Mrs. Sifau Bọ́lájókòó Ahmed, aka Mọ́ìmí.
Ahmed, aka Mọ́ẹ̀mí. Àwọn èèyàn ń pè mí ní ìyá Ìlọrin níbi iṣẹ́ actress. Ìyá Ìlọrin, ìyá Ìlọrin náà máa ń pè mí.
Ìlọrin lẹ ti wá fa?
Bẹ́ẹ̀ ni.
Níbo nílọrin?
Ah, ọmọ Balógun Fúlàní ni wá.
Ọmọ Balógun Fúlàní.
Ọmọ Ìlọrin, Àfọ̀njá, Ẹnúdùnbíyọ̀. Daniel Alu ni wọ́n ń pe ìlú wa nílùú Ìlọrin.
Daniel Alu.
Bẹ́ẹ̀ ni.
Tó Basira, mò ń gbọ́ ẹ.
Tèmi ò pọ̀ púpọ̀ náà.
Ó ti ẹ̀ akọ iná ni.
Ó pọ̀. Actually, èmi ò tiẹ̀ mọ bí Basira yẹn ṣe wá o. Mi ní parọ́. But mo rò pé ó ní bàtà kan tí mo rà, heels ni. So tí bá fẹ́ ṣe fídíò, á dà pé mo lápẹpẹ láti ilẹ̀ náà tẹ́lẹ̀. So tí bá fẹ́ wọ heels yẹn, tí bá fi ń ṣeré, wọ́n ṣe fídíò, wọn máa ní à Basira Alákọ̀. No, recently gan náà ni. But mo rò pé mo ṣe fídíò kan, mo ye post bàtà yẹn pé ó ń yẹ̀, ó ń yẹ̀ báyìí. Mo rí pé yẹn wá ní 20 view lásán. Wọ́n rí pé ah, bí a kì í kúkú máa lo Basira Alákọ̀ pé bàtà yẹn yẹ̀ o. Bí mi ṣe ń lo orúkọ yẹn lọ nìyẹn o.
Ibi tí Basira Alákọ̀ ti wọlé mọ́ Gàníyà lára nìyẹn.
Bẹ́ẹ̀ ni, kódà ó gbà á ni.
Ó ga, ṣé ó wá wọn ẹ̀ kó change orúkọ?
Ah, irọ́ o, Basira da.
Àmọ́ Gàníyà ńkọ́?
Òun náà sunwọ̀n, ó da.
Mọ́mì, láti ọ̀dọ̀ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ AK Media tí wọ́n gbé ètò Oyinmomo kalẹ̀ àti Oyinmomo TV, wọ́n ní kò ní dáa ká kọ̀ pé yín kẹ́ wá kẹ́ dá wa lóhùn, káwa gan má ṣe kíni, ká má ṣe thank you sí yín. Stomach infrastructure òun là ń pélé tí ó bá ṣe díẹ̀ bí pé ẹnu fẹ́ gbẹ, èèyàn bá bọ́ sí kíṣìn, èèyàn á tún ṣe kíni, èèyàn á dà pọ̀. Ẹ má bínú pé ó kéré mà.
Ẹ ṣé o. Ẹ ṣé o, iléeṣẹ́ Oyinmomo, iléeṣẹ́ yín ò ní jóná o.
Àmín.
Òkè òkè lẹ máa máa lọ o. Wàrà fáànà ń mọ̀kánà àlìyà. Mo tún fi ọlá àsìkò yìí, mo tún fi tọrọ fún iléeṣẹ́ yìí. Ẹ ní túká o, wọn ò ní dúró ṣẹ́jú 5 fẹ́ ní kọ̀ọ̀kan yín lágbára Ọlọ́run. By the time tá a bá máa tún padà wá bíbá yìí, gbogbo yín pátápátá lè máa yin Ọlọ́run ọba lógo.
Àmín.
Ẹ máa kábàrà fọlọ́run.
Àmín, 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 àmín.
Ọ̀làlá haúlà wàlákùwátà ilá bìlà àlìyà.
Wàlá kúwàtà ilabila eliazi. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Basira, I'm sure that sometimes nínú ayé àtúmọ̀ máa ṣe kíni, a máa máa pàdé. Ẹ̀yin èèyàn wa lórí ètò Oyinmomo lẹ́nìí, níbi tí a máa fi àdàgbà ètò rọ̀ sí nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
This is where we come to a close. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún yín ní gbogbo ìgbà, máa ní this is where we add honey to the spice of life. Oyin ni òkú sẹ́ni tó ń foyin sẹ́nu tó ń tutọ́ ẹ̀ dànù. Ire àti àánú ni mo fi yín lẹ̀ sọ́wọ́ ẹ̀. Ẹ má ṣe nǹkan tí ọwọ́ yín ò tó o. Ìlọ́wọ́ mi ò tó máa fi gọ̀ǹgọ̀ fa àbùkù ni o. Ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́. Ó dìgbà kan náà.
Ètò yìí Ètò yìí gàlágà jù ó.